Ẹ̀yin èèyàn, ẹ káàárọ̀ gbogbo yín, mo kí. Ṣe rí wàhálà tẹ́ ń fà lẹ́sẹ̀ nílọrin yẹn, wàhálà tẹ́ ń fà lẹ́sẹ̀ nílọrin yẹn, ṣé ẹ fẹ́ dààmú gan ni? Ẹ̀yin èèyàn wa, máa share fídíò kẹ́ máa tag ìyá Esabod, ẹ máa tag ìyá Esabod. Báwo lẹ́ ṣe wá gbé ọmọ nìbàdàn tẹ̀dẹ̀ ń fojú ẹ̀ ráre tó tó bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní ká bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀. Ṣé wọ́n bẹ̀bẹ̀ ní? Ṣé wọ́n bẹ̀bẹ̀ ní? Kí nìkan mi ìjà tún fẹ́ gbà bẹ́ẹ̀? Ṣé fẹ́ ṣòfò ni? Ṣé wọ́n bẹ̀bẹ̀ ní? Kí lẹ́ tún fẹ́ jẹ́ kán ṣe? Àwa bẹ ìyá Esabod, abẹ Governor Ṣèyí Mákindé. Báwo lẹ́sẹ̀ lọ gbé ọmọ nínú Ìbàdàn tẹ́lọ̀ mọ́ ṣèdájọ́ rẹ̀ nílọrin torí pé yẹn ya àlùkùrán property ti tiẹ̀? Ẹ wá nítorí ẹ tún detain ẹ. Ẹ wà ní pé kó máa ti ilé wá ru ẹjọ́, ẹ wá ní kó wá máa ti inú ọgbà ẹ̀wọ̀n wá rojọ́ fún pààyàn ni. Ẹ fẹ́ ṣòfò ni? Ṣé ta lọ́lọ́ ń pààyàn ni? Ṣé ta lọ́lọ́ ń pààyàn ni? Àwọn èèyàn ti bẹ̀bẹ̀ lóríṣiríṣi. Ìyá Olúyinká ti TNT, ìyá yẹn ti bẹ̀bẹ̀. Kí lórúkọ Ọ̀kanlọ́mọ? Ọ̀kanlọ́mọ bẹ́yìí, everybody bẹ́yìí. Ẹ̀dẹ̀ tún wá lọ tì mọ́lé. Gbogbo ẹni tó tún gbé case against dìde síta lọ́lọ́, gbogbo yẹn ṣòfò, ẹ̀ ní kò ìyọnu Ọlọ́run. Àyàfi tọ́lọ́ bá pẹ́ ìjókòó lókùn tó sọ yìí pé ẹ̀yin yìí o, ẹ̀yin làyò mi o. Olórí burúkú sì ní yín, gbogbo yín wẹsẹ̀ ju kan mí lọ, kò ní dá fún yín. Ẹ jẹ́ mọ́ bá a tag ìyá Esabod lórí fídíò yìí. Ẹ tag Esabod, ẹ share rẹ̀ pa, ẹ share rẹ̀ pa, ẹ tag màmá Esabod. Báwo láṣẹ nírú ìyá Esabod tẹ́mọ̀ wá mọ́ ọmọ Ìbàdàn tẹ́mọ̀ fìyà jẹ́? Kó dáná táwa bá ní ká dákẹ́, kò kàn wá lónìí nìyẹn, ó lè kàn wá lọ́la. Àwọn Sam Larry àti Naira Marley gan ọ̀rọ̀ wọn ní ìpànìyàn nínú, wọ́n gba bail ẹ̀wọ̀n ní káwọn máa ti lé dẹ́jọ́. Ẹ wá nítorí wípé yẹn jẹ́ property tó belong sí ẹni kó máa tinú ọgbà ẹ̀wọ̀n, ẹ ṣòfò. Láì ṣe pàwọn náà ní gómìnà lọ́yọ̀ State, ẹ wá nítorí pé yẹn ya àlùkùrẹ́ property ti tiẹ̀. Àti bá Ṣéhù Làbíbù sọ̀rọ̀, abáyé lọ́tọ̀ bíbù sọ̀rọ̀. Ìyá àtàlọ́lọ́run tó jẹ́ mùsùlùmí ó bẹ̀yìn. Sẹ́ẹ̀sì wálẹ̀ ń ṣe àbẹ́ ìṣẹ́sì? Sẹ́ẹ̀sì lẹ́ ń ṣe àbẹ́ ìṣẹ́sì? Gbogbo ẹ̀yin tẹ́ tún gbé géètì dìde against ta lọ́lọ́run, ẹ ṣòfò, ẹ fọmọ yín ṣe, ẹ jìyà, ẹ fọmọ yín jẹ. Àdàbí tó bá jẹ́ pé ẹ fara ní lókù. Olórí burúkú akadìpù yẹn, ó sọ pé Jésù jalè. Ó ní Jésù ó jí àgbàdo alágbàdo. Ó ní kí ló ṣe bẹ́ẹ̀ yẹn? Ó ló jalè. Christian mélòó ló ti gbé case dìde fún yín? Àbí ká ẹ má dààmú, kò ní báàmù fún yín.
Ẹ̀yin tí bàbá Aládò, ẹ káàárọ̀. Ṣe rí lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, àwa ti gbìyànjú agbára tiwa. Tó bá wá wu ẹ̀yin àáfàá nílọrin, ìtú tó bá wù yín ni kẹ́ ẹ fi pa o. Tó bá wá wù yín báyìí, ẹ sún jẹ. Torí ńgbà tí a bá bàbá yẹn bẹ̀bẹ̀, tọ́lọ́ yìí sọ pé káwọn èèyàn gbọ́, táwọn èèyàn náà sì dìde, tí yẹ dìde, tẹ́yìn kan tún wá nítorí pé ó ya àlùkùrán, ẹ fẹ́ lọ bá sí ẹjọ́. Nǹkan tó bá wù yín ó ní kẹ́ ẹ fi ṣe é sìn. Èmi dámọ̀ yìí pé ẹni tọ́lọ́run ò bá pa, kò sẹ́dá kan tó lè pa. That is wickedness. Irú ẹ̀sìn wo lẹ̀ ń sìn? Irú ẹ̀sìn wo lẹ̀ ń sìn? Ẹ má sọ mùsùlùmí lẹ́nu, ẹ fi Ta lọ́lọ́run lẹ̀. Àwọn Sam Larry àti Naira Marley tí case wọn tó involve death, tó jẹ́ pé ìpànìyàn bẹ́ẹ̀ gan, tó jẹ́ pé pànìyàn bẹ́ẹ̀ gan, wọ́n ti fi àwọn aláyé yẹn lẹ́gbẹ̀ẹ́ kan wá mọ̀ ti ilé dẹ́jọ́. Ẹ wá nítorí wípé Ta lọ́lọ́run ó ya àlùkùrán, ẹni pé nítorí pé ó ya àlùkùrán, ipe ó sun àlùkùrán náà, ipe kó tún wá mọ̀ dẹ́jọ́. Àlùkùrán, ìwé mímọ́, ìwé Ọlọ́run ni. Sálùkùrán jẹ́wé yín ni? Sẹ́yìn lẹ ní, sẹ́yìn lẹ fowó yín rà á? Torí gbogbo nǹkan tó bá yẹ káwọn ìjọba kan ṣe kó lọ, ẹ sì sọ pé country yìí máa dà bó lóye fẹ́ da. So Ta lọ́lọ́ ò lè mọ̀ ti àtìlé wá dẹ́jọ́ yìí pé ó ya àlùkùrán nísìn. Àwọn olórí burúkú kan tá a bá sọ̀rọ̀, wọ́n sọ yìí pé bàbá aládò tí ẹ pọ̀. Ẹ máa ń ṣe fídíò kó lè ka àwọn adarí wa lára. Orí burúkú làwọn people yẹn ń ṣe o.
Orí burúkú tó tó láyé yóò sí tẹ́mi dẹ̀ ti expect ẹ̀ tó yẹ kẹ́ ẹ ti filẹ̀ láti last month, ẹ tún wá sùn di month. Ẹ wá ní àwọn olórí burúkú kan gbéra, wọn dìde. Gbogbo àwọn tó tún gbéra tán dìde against Ta lọ́lọ́run, kò ní dá fún gbogbo yín, kò ní dá fún gbogbo yín, torí ẹ ń fi ara ní ẹni ẹlẹ́ni ni. Tó bá ya Kúránì, sẹ́wọ́ eyín ló ya ni? Sẹ́wọ́ eyín ló ya ni? Sẹ́yìn lẹ fowó rà ni? Sẹ́yìn èèyàn lè ba sí Ọlọ́run jẹ́ ni? Sẹ́yìn èèyàn lè ya àlùbáríkọ̀ Ọlọ́run ni? Bámi sílẹ̀kùn yẹn. Tí èèyàn bá fẹ́ ba sí Ọlọ́run jẹ́sẹ́, kó mú sánmọ̀ kó lọ tigi bọ̀. Pípa nínú yín sì ni olórí burúkú ní gbogbo yín. Èèyàn mélòó lọ́lọ́run sọ pé òun tẹ́? Èèyàn mélòó lọ́lọ́run sọ pé òun tẹ́wọ́ gbà sí ọwọ́ ẹ̀nu ẹ̀yìn olórí burúkú tẹ́yìn pé tàbí Ọlọ́run lẹ́jọ́? Àwọn gómìnà wa lọ́yọ̀ọ́ ṣe Ṣèyí Mákindé, ẹjọ́ nítorí ọlọ́mọ bá ń ṣe fídíò kó máa kan ìyá Esabod lára. Ẹ ṣe fídíò kó máa kan ìyá Esabod lára. Tá a bá ní kó kàn wá, lè sọ ó lè kẹni tí ó kàn wá. Wàhálà lẹ fẹ́ dálẹ̀. Ìyá Esabod, ọmọ Ìbàdàn níyí, kò ní dá kán mọ̀ ṣe ta lọ́lọ́run bẹ́ẹ̀ yẹn. Àwa níyí la ṣe ń ké pé yìí, a níyí, ẹ jẹ́ gẹ́gẹ́ bí ìyá fún wa, ẹ strong fún wa. Wọ́n tún ti ní kán dìde ta lọ́lọ́run o. Wọ́n tún ti ní kó máa ti kóòtù wà dẹ́jọ́ Quran tó ya, tó jẹ́ wípé owó ara rẹ̀ ló fi rà á. Ṣé bí mùsùlùmí lèmi náà, ṣé bó ṣe wá ya àlùkùrọ̀ Ọlọ́run sáwọn èèyàn ti kú ni? Kò dáná, torí pé ta lọ́lọ́run wá ti lówó. Saheed Shittu gan tó ṣe wèrè jù báyẹn lọ, defamation of character, ǹjẹ́ ẹ ti gbé bọ̀? Torí pé màá yín ò ti lówó, ẹ wá ń deprive of him human rights ẹ ń deprive ẹ nǹkan tó yẹ kó wá entitled sí. Ẹ sórí burúkú gan o. Gbogbo ẹni tó bá tún lọ́wọ́ nù wípé kán sì máa dìde ìta lọ́lọ́run, ẹni yóò ní jèrè, wọn ní jèrè àwọn ọmọ tán bí. Ìfara nìyàn nìyẹn, ìfara nìyàn nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin tí baba aládò, ẹ bá wa share fídíò yìí kó kan governor wa Ṣèyí Mákindé lára. Màmá Esabod, ẹ má jẹ́ oṣù yín, ẹ má jẹ́ òrẹ́ yín o, torí mo mọ̀ pé ẹ̀yin náà dá sọ̀rọ̀ yẹn ń gbà kan. Ẹ̀yin dẹ̀ láwa, ẹ̀yin la ní Màmá Esabod nìbàdàn, ẹ̀yin la ní. A gbọ́dọ̀ nírú yín kíyà máa jẹ yín. Gbogbo ẹni tó bá wá wò yí pé bí mo ṣe faraya, bí mo ṣe ṣépè, gbogbo yín, mo fọlọ́ọ̀bẹ̀ yín, ẹ má bínú, ẹ má bínú. Ó wrong now. Ìyá ta lọ́lọ́run bẹ̀bẹ̀, Olúyinká TNT bẹ̀bẹ̀, everybody bẹ̀bẹ̀. Ṣé níbi tí country yìí dé dúró yìí, kò sí ná, kò sépo, kò sómi, kò sẹ́nìtì, economy rise, ó wá jẹ́ pé case Ta lọ́lọ́run adẹ̀rẹ́ tí yà ń jẹ nínú mùsùlùmí. Irú owó tẹ fi ń ṣẹjọ́ case Ta lọ́lọ́run, tí ẹ bá mówó yẹn tẹ bá fi ràn yàn lọ́wọ́ nínú ẹ̀sìn Islam, sáwọn èèyàn, ṣé Ọlọ́run ò ní kí yín? Ẹ wá lọ́ fowó, ẹ lọ́ fowó sponsor nǹkan tí ó necessary. Olórí burúkú ni yín. Ẹ mọ̀ pé ń deny human rights nìyẹn. Ẹni tó ṣe tó ju Ta lọ́lọ́run gan lọ, ẹ gbé. Ẹ má bínú pé ó jọ bí ọ̀rọ̀ èpè, torí Ọlọ́run bó ṣe ń ká mi lára sí ni. Ẹni tó bá jẹ́ wípé ó mọ̀fin yóò mọ̀ pé nǹkan tí wọ́n ń ṣe yẹn kò lẹ́tọ̀ọ́ kí Ta lọ́lọ́run wa máa dẹ́jọ́ láti inú ọgbà ẹ̀wọ̀n.